Ọwọ́ ọlọ́pàá tẹ àwọn ọmọdé mẹ́sàn-án tó fẹ́ẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó làwọn ti dóòlà àwọn ọmọdé tí ọjọ́ orí èyí tó kéré jùlọ nínú wọn kò ju ọdún 9 lọ, tí èyí tó sì dàgbà jù nínú àwọn mẹ́sàn-án yìí kò ju ọmọ ọdún 14 lọ, lásìkò tí wọ́n fẹ́ẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn lọ́wọ́ tẹ̀ wọ́n lágbègbè Mushin nípìnlẹ̀ Èkó. Alūkkóró ọlọ́pàá nípìnlẹ̀ Èkó Benjamin Hundeyin ló ṣàfihàn àwọn ọmọdé ọ̀hún lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹjọ yìí. Ó ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó gba òbí àti àwọn alágbàtọ́ nímọ̀ràn láti máa mójútó àwọn ọmọ wọn nípa ìrìnsí wọn kí wọ́n má bàa kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ó ní àwọn ọmọdé mẹ́sàn-án ọ̀hún ni àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ti fi tipátipá fà láti wọ́ wọn wọ inú ẹgbẹ́, tọ́wọ́ sì tẹ̀ wọ́n lágbègbè Mushin nílùú Èkó lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn tán, tí ìwádìí sì ń lọ lọ́wọ́ báyìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó tẹ̀síwájú pé mímójútó àwọn ògo wẹrẹ yìí ni yóò dín ìwà ọ̀daràn kù láwùjọ, táwọn òbí náà yóò sì lè sun oorun àsùnfọkànbalẹ̀ lọ́jọ́ alẹ́ wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.